Ọlọ́run ṣe ìdọ̀rọ̀.
Ọlọ́run ṣe bàbá àwa tó ń pẹ́. Olóòbí ń fẹ́ sí ẹni tó sọ̀pẹ́ o. Ọlọ́run tó ṣe bàbá ò dádúró yìí. Ọdún tuntun, ire tuntun ló máa wọlé gòkè wa. Ọdún tuntun.
Sáré ló fi mú ìláyé. Sáré òṣùpá ló láyé tó. Nínú olórí ó ti dàgbò jù. Wọ́n ti wá sí
Sáyé ló fi ń fún ní sáyé gbọ́. Sáyé òṣùpá ló lè fún kò sáyé gbọ́. Nínú olórí ó sì dàgbọ́ jẹ́. Ó sì wọ́n institution tó kọ́ wọn.
Gbogbo orin tí wọ́n kọ́ bá ṣe wé rákó. Gbogbo orin tí wọ́n kọ́ bá ṣe wé rákó. Nínú olórí ó ti dàgbò jù. Wọ́n ti wá institution tó kọ́.
Sáyé ló fi ní fújì sáyé gbọ́. Sáyé òṣùpá ló lè fún kò sáyé gbọ́. Nínú olórí ó sì dàgbọ́ jẹ́. Ó sì wọ́n institution tó kọ́ wọn.
Ó ti gbìyànjú kiri.
Kò ní sọ́dọ̀ bẹ́ẹ̀.
Ó ti gbìyànjú kiri.
Kò ní sọ́dọ̀ bẹ́ẹ̀.
Ó ti gbìyànjú níbi.
Lọ́jọ́ ìlàjòkè.
Gbìyànjú níbi.
Lọ́jọ́ ìlàjòkè.
Ìgbàgbére.
Lọ́jọ́ ìlàjòkè.
Ìgbàgbére.
Lọ́jọ́ ìlàjòkè.
Ó sì bàbá sọ́dọ̀.
Lọ́jọ́ ìlàjòkè. Lọ́jọ́ ìlàjòkè.
Ó ní màá sọ̀rọ̀.
Lọ́jọ́ ìlàjòkè. Lọ́jọ́ ìlàjòkè.
Lágbájá bá lè kọrin, lábá ṣe pé kọrin. Kó jẹ́ sí ká kó jẹ́ sí kó ṣe bá wà lóde.
Lágbájá bá lè kọrin, lágbá ṣe pé kọrin. Kó jẹ́ sí ká kó jẹ́ sí kó ṣe bá wà lórí. Ìgbẹ́ fara balẹ̀. Ó pọ̀, sàálẹ̀ ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Lágbájá bá lè kọrin o, lábá ṣe pé kọrin. Kó jẹ́ sí ká kó jẹ́ sí kó ṣe bá wà lóde.
Lágbájá bá lè kọrin, lágbá ṣe pé kọrin. Kó jẹ́ sí ká kó jẹ́ sí kó ṣe bá wà lórí.